Gbajúgbajà àgbà olórin fújì ilẹ̀ yìí ni Alhaji Kollington Ayinla, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Kébé Kwara, ó mà ti sọ̀rọ̀ lórí ìjà ọlọ́dún pípẹ́ tí wọ́n ló wà láàrin òun àti gbajúgbajà olórin fújì ni tó tún jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn Alhaji Wasiu Ayinde Marshall tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí K1. Ẹ ó rántí pé ó ti pẹ́ tí wọ́n ní ìjà tí ń lọ láàrin Alhaji Kollington Ayinla àti Wasiu Ayinde. Kódà àsìkò kan wà, gbà kan wà tí Alhaji Kollington Ayinla, ọmọ bíbí ìpínlẹ̀ Kwara, tó sọ̀rọ̀ níta pé Wasiu Ayinde ò ní bọ̀wọ̀ fún òun, ó sì máa ń rí òun fín. Kódà ìgbà kan wà tí Alhaji Kollington Ayinla tó sọ̀rọ̀ sí Wasiu Ayinde níta gbangba pé òun gbọ́ pé wá kọrin ní agbègbè Alágbàdo ní ìpínlẹ̀ Èkó tó ń gbé, ṣùgbọ́n tí kò lè ṣe ẹ̀ǹlẹ́ bàbá sóun, tó sọ̀rọ̀ ẹ̀ di àgbàrá òjò tó kọjá níwájú di ọba tí kò kí ọba. Yàtọ̀ sí eléyìí, Alhaji Kollington Ayinla ó tún sọ̀rọ̀ lórí ètò gbajúgbajà ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ kan, Alàgbà Kọ́lá Olóòtú, níbi tó ti sọ̀rọ̀ sí Wasiu Ayinde wípé òun kì í ṣẹgbẹ́ ẹ̀ àti pé ó fẹ́ máa rí òun fín, ó fẹ́ máa figagbága pẹ̀lú òun lágboolé fújì. Látìgbà náà lọ́pọ̀ èèyàn ti wò pé àárín Alhaji Kollington Ayinla àti Wasiu Ayinde kò gúnrégé, tí wọ́n sì ní àwọn méjèèjì kò gba tara wọn. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fọ́pọ̀ èèyàn ní nǹkan bí ọ̀sẹ̀ bí ọjọ́ díẹ̀ sẹ́yìn tí Alhaji Kollington Ayinla tó lọ ṣàbẹ̀wò sí Wasiu Ayinde ní ilé ẹ̀ tó wà nílùú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀pọ̀ èèyàn ni ló ń wò wípé ìgbà wo ni àwọn bàbá méjèèjì tí wọ́n parí ìjà. Ṣùgbọ́n nígbà tó ń bá ìwé ìròyìn City People tó ń bá wọn sọ̀rọ̀ lórí tẹlifóònù, Alhaji Kollington Ayinla ó ní kò sí ìjà kankan láàrin òun àti Wasiu Ayinde o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn City People kan ṣe gbé jáde, nígbà tó ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù, Alhaji Kollington Ayinla ní kí ló búnú àbẹ̀wò tí mo ṣe sí Wasiu Ayinde? Kí ló dé tó ń yà yín lẹ́nu bí mo ṣe ṣàbẹ̀wò sọ́mọ mi? Àbẹ̀wò ọmọ sí bàbá ni mo ṣe sí Wasiu Ayinde o. Bẹ́ẹ̀ ṣe ń Wasiu Ayinde yẹn, ó jẹ́ ọmọ dáadáa, ó ń tọ́jú mi, bẹ́ẹ̀ ló ń pọ́n mi lé. Nítorí oyè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún yún olórí ọmọ ọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ni ló jẹ́ kí wọ́n kì í. Ó kàn máa ń yà mí lẹ́nu fẹ́yìn èèyàn, gbogbo nǹkan tí mo bá ṣe, ẹ ṣáà máa ń wá ìtumọ̀ kan fún un, ẹ ṣáà máa wá fẹ́ fa nǹkan kan jáde ńbẹ̀. Èmi àti Wasiu Ayinde kò jà rárá o. Ọmọ mi dáadáa ni, ó ń ṣe mí dáadáa, ó ń tọ́jú mi dáadáa, ó ń pọ́n mi lé. Mo sì lọ kí nílé nítorí oyè olórí ọmọ ọba kílẹ̀ Ìjẹ̀bú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ ni. Tó Alhaji Kollington Ayinla ó ti sọ̀rọ̀ o lórí àbẹ̀wò tó ṣe sílé Wasiu Ayinde. Bẹ́ẹ̀ ló jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé kí wọ́n yé fún àbẹ̀wò náà ní ìtumọ̀ tí ò ní ánsà nínú o, tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn méjèèjì kò jà rárá àti pé ọmọ òun ìní Wasiu Ayinde jẹ́.